A ní bínú eku olórògbò ká kíná bọlé. Ẹni tó bá dánrú rẹ̀ wò lásà ẹbí ni ó jẹ. Òríjínà ọmọ àlè ni wọ́n ń pè wọ́n, irú wọn ní famasunlé ẹni ibi tí sùn sérò náà. Jagunlabi ni mí tí fọ̀rọ̀ kọ́ lọ́rọ̀ mọ́lẹ̀ ń rángun ṣẹ́. Ògbórí afẹ́fẹ́ pariwo lálá bí eruku ẹ̀bá ọ̀nà tí pagbo yìí ní ká ni mí o. Bẹ́mubẹ́mu gbéná karí tún yáta. Awúwo lọ́kàn bí ọ̀rọ̀ àṣírí, ọ̀rọ̀ tí kamọ́láyà bí àpò ẹ̀pà. Èmi ni agbókèlókè ká gé àjà, iná ńlá gorí ilé fẹjú tótó. Ó ta lẹ́nu, ó gbóná bí ajere, agbólóhùn bí ìyèrè. Asòro kọlù bí ejò àgékù ńlẹ̀ gbaringbarin lọ́wọ́ onírin bínúfẹ́nu nírin pa. Ẹ̀sẹ̀ lásán tí ò ṣeé kojú àdá. Abàmì tí ò ṣeé rò lẹ́jọ́. Àlùjànnú akéwì tí mọ́mọ́jó gbọ̀n létè jẹ̀nẹ̀jẹ̀nẹ̀. A kú ojúmọ́ o. Gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, àjànàkú akéwì, iná ńlá gorí ilé fẹjú, òjì lórúkọ bẹbẹ akọni ọmọ tí dé sí ni bí ogun. Èmi náà ni, èmi ni. Ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni mo fẹ́ ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ rán gbogbo wa létí. Torí pé ó ṣẹlẹ̀ sálára, agbárùkùtì, ó ṣẹlẹ̀ sájèrò tó fi dórí ọwárangún àga, kò jẹ́ kó wá dọ́dọ̀ ti kákàrà wá dórí akáyín kó wá degun. Justice for Baba Ọba, ìyẹn High Chief Lukman Aróhunfálè. Bàbá, agbára lọ́wọ́ Ọlọ́run, ikú akọnilẹ́kú, Ọlọ́run á tẹ́ yín sáfẹ́fẹ́ rere. Àmọ́ adìyẹ ò ní kú, ká dẹyin ẹ̀ sọnù, ó ṣèwọ̀. Wọ́n ní ìbí kan ò jù bí, wọ́n bá ti ṣe bí ẹrú, òun náà là bí ọmọ. Nídìí èyí, justice must prevail. So we need justice for this Baba Ọba ìlú Ọ̀yọ́túnjí. Mo rí pé gbogbo àwọn bloggers, àwọn èèyàn wa, mo rí pé wọ́n sì mẹ̀dọ̀ díẹ̀ lórí ẹ̀ ló jẹ́ kí n tún wá gbé sókè. Ìdí abá ni pé oògùn ò lè ran gbogbo wa, kò sì jẹ́ kó rí bẹ́ẹ̀. Fight for one is fight for all. Àmẹ́ni tí ó tún lè kàn lẹ́yìn wá ọ̀la, k'Ọlọ́run má jẹ́ kí láburú kàn wá. Gbogbo ohun tó ṣẹlẹ̀, mo fẹ́ bẹ̀rẹ̀ látorí àwọn tí Ọlọ́run fi ṣe ìgbọnnu tó jẹ́ alákòóso ìlú Ọ̀yọ́túnjí ní South Carolina nílùú Amẹ́ríkà lọ́hùn-ún. Bẹ̀rẹ̀ látorí bàbá wa His Royal Majesty Ọba Abímbọ́lá Akilẹ̀, Akilẹ̀ of Texas, tó fi dórí bàbá wa His Royal Majesty Ọba Ọládìméjì. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ, ẹ ní fẹrù yín sọ̀yàn. Ohun tó wà ńlẹ̀ yìí, ìjà tó yẹ ká jà, ká dẹ̀ ṣe kíni, ká láṣeyọrí lórí ẹ̀. À ń gbani lójú, orókún ń ṣẹ̀jẹ̀. Ká tiẹ̀ wá gbà wípé bọ́lọ́run ṣe kádàrá ikú bàbá Ọ̀yọ́ nìyẹn. Àmọ́ wọ́n ti ní tí ò bá ti nídìí, ìran obìnrin kan kì í jẹ́ kúmọ́lú. Tí ò bá ní ṣe pé wọ́n lu bàbá àgbàlagbà pẹ̀lú ọjọ́ orí wọn yẹn, bàbá sì máa wà live. Ìdí abá ni pé ẹni tára ẹ̀ ò yá kò lè wá jẹ́ ìpè yín nílùú Ọ̀yọ́ fún coronation tí wọ́n fi gbé ọba wọlé. Ẹ dákun, justice for this chief, justice for him. Ẹ jẹ́ kí gbogbo wa dìde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìlú òyìnbó, mo mọ̀ pé Ọlọ́run fún yín ní ọpọlọ, Ọlọ́run dẹ̀ kádàrá pé ẹ kàwé, ẹ kàwé, àmúyangàn ní yín. Ẹ jọ̀ọ́, ìwé tọ́lọ́run wá fún yín, ọlá tẹ́ ẹ ní, ẹ bá wa fi gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. We need justice, we need justice, we need justice. Gbogbo àwọn tó wà lókè òkun, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n ṣiṣẹ́ pọ̀ mọ́ àwọn tí wọ́n wà lórílẹ̀‐èdè yìí. Èmi ò ní pe gómìnà Mákindé o, because mi ò ní fẹjọ́ ìkà, mi ò ní fẹ́ ká fẹjọ́ ìkà ká fi sun ìkà, mi ò ní fẹ́. So nídìí èyí, gbogbo àwọn tó bá wà ní gbọnu àṣẹ, bí ìyà yìí ò ṣe ní jẹ ọmọ aládé gbé, ẹ jọ̀ọ́, tí ò ní jẹ bàbá yìí gbé. A lè sọ pé torí wọ́n ti wá láti Àwórì pé wọ́n ń sọ ọmọ Yorùbá, ọmọ Yorùbá ni wọ́n, ọmọ aládé ni wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé ìgbésẹ̀ akọni. Ọ̀gá wa, president wa, bàbá wa Tinubu, alágbára lọ́wọ́ Ọlọ́run, Ẹ pẹ́ lórí ipò tẹ́ wà, ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ́wọ́. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ bàbá ọba yìí tí wọ́n fìyà jẹ ní ọ̀nà àìtọ́. Bàbá yìí, wọ́n ní nígbà tá a gbọ́ report lọ́dọ̀ àwọn tí Ọ̀yọ́, wọ́n nírọ́ ni bàbá pa, pé kinní kan. Tá bá tiẹ̀ wá gbà pé bàbá parọ́, ṣéyàwó ẹ̀ àti driver tí wọ́n nà tán sì wà live, ṣé wọ́n parọ́ ni? Ṣé wọ́n parọ́ ni? It is high time we stopped all this ọwọ́ agbára, because ẹni tí ò tí ì pé ọdún kan lórí àlééfà tí wọ́n ti ń nà wọ́n ní palace wọn, nípa àwọn gangan ni wọ́n nà wọ́n, allegedly wọ́n ṣe sọ nù palace ni ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Wọn ò dẹ̀ ní, wọn ò ní sòòṣà lódò kí làbẹ́làbẹ́ kó má mọ̀ ń pa ẹ̀. Nídìí èyí, kán bá wa ṣe thorough investigation, gbogbo àwọn ẹni tí ajé ìbàjẹ́ yẹn bá ṣí mọ́ lórí, kí wọ́n fi wọ́n jófin, kí wọ́n fi wọ́n jófin. Gbogbo àwọn tó mọ̀ nípa ẹ̀, gbogbo wọn pátápátá, ẹ jọ̀ọ́, kán bá wa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Pàápàá jùlọ eléyìí tí olójútì tí wọ́n ń pè ní Almaroof, kí wọ́n jẹ́ kó wá sẹ̀wọ̀n ẹ̀ nínú ilé ń bí. Ẹ jọ̀ọ́, murder case ni. Ohun tó ń fà pé òun fẹ́ jẹ ọba Ọ̀yọ́ yẹn, gbogbo ẹ̀ ló ti dọ́ ọwọ́ àrọ́wọ́tó tiwa. Sótú ẹ̀ tún wá jẹ́ kí irú ẹ̀mí yẹn máa jáde aláìlójútì, ó tún máa jáde kó tún máa defend nǹkan kan tó máa sọ̀rọ̀ ní case tó wà lọ́rùn ẹ̀. Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, wọn á ti padà wá sí Nàìjíríà, á wá jẹ̀wà ẹ̀ ń bí ibi náà ló ti máa gbà lọ. Wọ́n ní ìwọ wo ló ń gégi nígbó? Ó ní ìwọ àgémọ ni, àgémọ wọn ni wọ́n gé yẹn. Wọ́n bá ọ̀nà tí wọ́n fẹ́ gbà láti gba Ọ̀yọ́ tún jí tí wọ́n gbogbo ẹ̀ ló ti dọ́dọ́ àrọ́wọ́tó tiwa. Ẹ jọ̀ọ́, kí wọ́n bá wa ṣe thorough investigation. Gbogbo ẹ̀yin aláṣẹ, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ìjòyè níjòyè, mo mọ̀ pé kò sẹ́ni tí ò lè rìnrìn àjò lọ sí ìlú Ọ̀yọ́ o. Ìlú Ọ̀yọ́, àwọn ìdílé tó ń jọba ń bẹ̀ wọ́n pọ̀. So pé ká wá fẹ́ nìkan jọba, kó wá sọ pé àti kò jébó lóòsà lọ́wọ́, ààyè ẹ̀ ò yọ. Post tí bàbá wa Akeem Owóadé wà ń sìn, gbogbo ọmọ aládé lónìí, ẹ represent wa ni, òun ṣe oyè ìdílé ẹnìkan. Nídìí èyí, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ aládé ló láǹfààní àti wá sí ìlú Ọ̀yọ́. Ṣùgbọ́n ṣé ká tó wá máa bẹ̀rù ni pé wíwá tá a wá kí wọ́n máa gbá wa lóòka, máa pa wọ́n, máa sọ wá di kínní? Agbára tẹ́ ẹ ní tẹ́ ẹ lè fi lọ bá àwọn Boko Haram, tẹ́ ẹ lọ fi bá àwọn herdsmen tó ń bà wá lójú jẹ́, tẹ́ ẹ sì mọ̀ pé ìlú Ọ̀yọ́ yìí náà àwọn olórí burúkú yẹn ń gbà wọlé. Oògùn tẹ́ ẹ ní, kí ló dé tẹ́ ẹ fi bá wọn jà, kẹ́ ẹ fi bà tiwọn jẹ́, tó jẹ́ pé gbogbo ọmọ aládé tó bá ti yọjú fún nǹkan rere òun lẹ̀ ń pa? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn ìlú tẹ́ ń wò yẹn tá à ń pè nílẹ̀ Yorùbá ni wọ́n ní ìṣe àtàṣà, wọ́n dẹ̀ lọ́dún tí wọ́n kálukú wọn gbé lọ́wọ́. Irú ìlú Ilé Ifẹ̀ báyìí, wọ́n ní ọdún tó wọ́n máa ń ṣe tí wọ́n ń pè ní ọdún ọlọ́jọ́. Àwọn èèyàn á wá láti ilẹ̀ òkèèrè, wọ́n á wá everywhere. Ọdún tá à ń ṣe níjẹ̀bú, ojúbà ọba òde, àbí kí náà ń pè é, ojúde ọba, tí gbogbo èèyàn á wá from everywhere, tí wọ́n á yẹ gbogbo àwọn aráàlú sí, tí wọ́n á dẹ̀ ṣe, wọ́n á wo ìṣe àtàṣà wọn. Kì í ṣe àwọn ọmọ ìlú nìkan ni wọ́n ń ṣe, wọ́n ń ṣe fún gbogbo Yorùbá ni lápapọ̀. Wọ́n ń ṣe ti Ọ̀ṣun Òṣogbo, gbogbo àwọn èèyàn á wá. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní èyí tí mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn ọmọ Ọ̀yọ́, àwọn náà ní tiwọn tí wọ́n ń ṣe tó jẹ́ àṣà tó ní kìmí. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, Aláàfin Òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà, gbogbo yín pátá ni mo kí o, pàápàá jùlọ ẹ̀yin ọmọ ọkọ tẹ́ ẹ ti ń gbé béèrè pé ṣé bá a ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ yìí nìyẹn. Àwa ò ní dákẹ́, a mọ̀ lọ́gun ẹ̀ ní títí tí Ọlọ́run fi máa gba àkóso. Kí ló dé ó ti ń pọ̀ jù tó jẹ́ pé oògùn yìí lẹ́yìn ará Ọ̀yọ́ máa ń fi kò sílùú tọ́lọ́run ò ṣe fún bóńkálùkù ṣe máa fi titi ẹ̀ sóríire tí wọ́n fi máa jẹ́ èèyàn ni wọ́n ń bá káàkiri, ṣe pé kàn fi pa ọmọlàkejì lára. Mo rántí ìgbà yẹn náà lọ́hùn láyé bàbá wa Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, kọ́lọ́run bá wa fọ̀run kẹ́ bàbá. Àwọn tó ń sọ pé àárín bàbá yẹn ògún pẹ̀lú Ọ̀ọ̀ni kan tú dànù, àárín wọn gún tí wọ́n dẹ̀ ń ríra wọn lóòrèkóòrè. Mo sú n ò nùdí, ta ni mo fẹ́ fẹ̀dí hàn òun lọ̀rọ̀ wọn. Ṣé gbogbo ìrìn tí wọ́n rìn lóru ọ̀gànjọ́ tí wọ́n wá sí palace ń wá táwọn tí bí ń wá títọ̀ ń lọ sóyè bẹ̀, ṣé gbogbo ẹ̀ náà fẹ́ máa ṣàlàyé fún gbogbo àwa tá a wà lórí social media ni? Nídìí èyí, ẹ má lọ gbé e sínú pé nítorí pé àárín bàbá àná ògún pẹ̀lú wọn díàfọ̀ ẹ̀yìn náà fẹ́ start láti bẹ̀. Ẹ̀tẹ́ ló máa ń mú wá o. Nídìí èyí, àwa ìṣọ̀kan, ìṣọ̀kan, ìṣọ̀kan òun la fẹ́ láàárín àwa Yorùbá àtàwọn àárín àtàwọn lọ́balọ́ba wa. Oògùn, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, oògùn yìí òun lẹ́yìn ẹ̀yìn ọ̀pọ̀ nínú àwọn ọmọ Ọ̀yọ́ tí wọn ò rí ta. Oògùn tẹ́ ẹ ṣe ẹ rí bí ìlú Ọ̀yọ́ ṣe rí.
Nígbà tẹ́ ẹ̀ ń jà fún supremacy, ṣé bí ìlú tí tó superior than others, ṣé bó ṣe ń rí nìyẹn? Ẹ wò lú Ọ̀yọ́ ẹ́, oògùn yìí náà lẹ lérí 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 nígbà tí mo ṣiṣẹ́ bí ọdún bíi 8 sẹ́yìn láyé bàbá wa Aláàfin, ikú bàbá yèyé, tí wọ́n fi Alhaji Wasiu K1 The Ultimate, tí wọ́n fi jẹ oyè, wọ́n fi wọ́n jẹ, kí lórúkọ oyè tí wọ́n fi wọ́n jẹ yẹn? Ẹ̀yin èèyàn mi tó bá wà ní comment section, ẹ rán mi létí. Tí wọ́n fi wọ́n jẹ oyè ní time yẹn, irú àwa yìí bọ́ síta, àní kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Lóòótọ́, àfọ̀bàjẹ́ ni Aláàfin Ọ̀yọ́, gbogbo wa ló mọ̀. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba ni, àfọ̀bàjẹ́ ni wọ́n. Ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ jẹ anything, oyè tó ní ṣe pẹ̀lú ẹ fi gbé lórí gbogbo Yorùbá lápapọ̀, yóò lọ́wọ́ àwọn orígun mẹ́rin ọba nú. Òun ni mo sọ nínú album yẹn. Kí ni mo release album yẹn tó? Mo sọ àwọn lines kan. Ẹ gbọ́n ná, ta lẹni tí ń pera ẹ̀ lọ́ba, ọba tí ò gbọ́dọ̀ kú? Ta ni tí ń pera ẹ̀ lọ́mọ àrùn tárùn ò gbọ́dọ̀ ṣe? Ẹni tó fa wo agílíntí sóògùn àìkú, tágílíntí ò bá kú, ẹ gbọ́ná, níbo lẹ́ẹ̀tì rẹ́ràn bàdí ẹ̀ lò? Ọ̀rọ̀ tí mo sọ nìyẹn táwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n jáde, tí wọ́n ń gbóògùn látòrí video call tó dẹ̀ ń kàn mí lára ń bí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ò fi ẹni tiẹ̀ sílẹ̀. Irú agbára tẹ́ ẹ níyẹn tí ẹ fi kojú Boko Haram, tí ẹ fi kan àwọn tó jẹ́ ọ̀tá Yorùbá, tó jẹ́ pé ọmọ aládé bíi titiwa náà là ń fi ń pa lára. Mo dúpẹ́ lọ́dọ̀ bàbá wa tí mo forúkọ bò láṣìírí. Àwọn ni ọ̀rọ̀ yẹn yé, ìlú Amẹ́ríkà ni wọ́n wà, tí content inú iṣẹ́ yẹn yé dáadáa, tí wọ́n láti pe ọba Aláàfin Ọ̀yọ́ pé ẹ wá, ọmọ yìí ò rude o, n tó sọ yìí báyìí kàṣá báyìí káwòdì. Wọ́n dẹ̀ pè mí pé sí táwọn bá wá sí Nàìjíríà, ṣé táwọn bá ní kí n wá bá wọn káwọn kájọ lọ sọ́dọ̀ ikú bàbá yèyé, ṣé mo ṣe tán? Mo lé mi ò lẹ́bọ lẹ́rù, ọmọ ọba lèmi tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, mo ṣe tán. Lo and behold, ìgbà tí bàbá dẹ̀ dé, tí wọ́n dé airport, èmi lẹ́ni àkọ́kọ́ tán kọ́kọ́ pè ní Ìkẹjà, tí wọ́n lu ọjọ́ 2 mẹ́ẹ̀ kó tó di pa gbéra lọ sí ìlú Ọ̀yọ́. Bérò ṣe pọ̀ tó nílùú Ọ̀yọ́, tí gómìnà, tí àwọn ọba aládé, àwọn olórí tí wọ́n fẹ́ rí bàbá, bàbá insist pé ọmọ tí wọ́n ló bú àwọn yẹn làwọn kọ́kọ́ fẹ́ rí. Mo dẹ̀ dọ̀bálẹ̀ sí wọn níwájú. Kí ni mo rí lọ́bẹ̀ tí mo fi garu ọwọ́? Mo lémi ò tó ọba aládé rí fẹ́, ọmọ ọba lèmi náà, àgbà àgbà ajá tí ò dẹ̀ gbọdọ̀ bá wọ jẹ́ ni mí. Kò pẹ́ ni wọ́n pe ìkan lára àwọn olórí wọn tó jẹ́ ọmọ Ifẹ̀, wọ́n ní àbúrò rẹ̀ tó tán ló bú àwọn lélẹ̀. Wọ́n dẹ̀ ṣàlàyé, mi ò bú yín bàbá, báyìí kàṣà báyìí káwòdì, tá a bá jùkò sórùlé àní gbóhùn onílé. Inú bàbá yẹn dùn, bàbá ní kí n jókòó. Bí wọ́n ṣe ń sọ pé bàbá yẹn burú tó, bàbá ní kí n jókòó. Bàbá ní mo ṣé mi ò ti wá jèrè ọ̀rọ̀, ṣe bí ẹni tóun fi joyè yìí náà là gbọ́gbọ́ tí ń ṣàṣemáṣe pẹ̀lú kan lára ìyàwó àwọn. Wọ́n ní kí n jókòó. Àtìgbà yẹn lèmi àti bàbá ti dọ̀rẹ́ ká má dọ̀rẹ́ mọ́. Tó yẹ pé kò sí birthday tí wọ́n fẹ́ ṣe, wọ́n rán àwọn èèyàn wọn, wọ́n gbá mi láago, wọ́n ti send owó gan sínú àgbọ̀n sí get account mi dè ní mi ò mọ̀. Tó yẹ pé ẹ lọ wo page wọn, kò síṣẹ́ tí ó jáde fún birthday bàbá èmi tán ń pè lélẹ̀ tí mò ń ṣe album fún wọn. So what are we saying? Kò ń ṣe pé arínúmọ̀bí kan ò sí, abínú má fẹ́ sọ̀rọ̀ ẹnìkan ni ò dáa. So kí là ń sọ, kí là ń bá káàkiri, tó jẹ́ pé téèyàn bá ti wá ṣe mistake wá sílùú Ọ̀yọ́, kúkú ni kúkú ni èrè ẹ̀ṣẹ̀. Nídìí èyí, we need justice. Justice must prevail lórí ikú tó pa bàbá yìí. Nídìí èyí, mo kí gbogbo alógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jẹ́ á tú jáde, pàápàá jùlọ ìyá wa, with the due respect, ìyá wa olórí, ìyàwó ọba Akeem, ẹ̀yin náà ní role láti play. Ẹ máa bá wa bá ọba kábíyèsí sọ̀rọ̀. Wọ́n ní tá a bá rí ilé kan tó ń tòrò, tá a bá rí ọmọ ọkọ kan tó ń dábí ẹdun rọ̀ bí òwe, obìnrin gidi wà lẹ́yìn ẹ̀ ni. Ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Ìfẹ́ la nílò. Lágbára lọ́wọ́ Ọlọ́run, wá pẹ́ lórí àlééfà bàbá wọn, orí olórí òde nígbà tí wọ́n ṣe. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ nílò láti bá wọn sọ̀rọ̀, torí pé tó bá yá, irú àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá a gbèjà ẹ̀yin tẹ́ ẹ jóbìnrin náà rí léyìí o, torí máa jómù ń wẹ̀yìn ẹ̀kọ́ Bàbá sì máa kanlẹ̀kùn tó máa pọ̀ dáadáa nígbà tẹ́ bá pariwo síta. Àwa yìí náà là á sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. So nídìí èyí, bù fún mi kí n bù fún ẹ, orin àkèré lálẹ́ odò ni. Ẹ ṣe tiwa fún wọn, fún wa, káwa náà lè ṣe tiyín tó bá tún yá. Ẹ bá bàbá sọ̀rọ̀. Ìfẹ́ la nílò. Ọ̀dọ́ ni wọ́n, ọ̀dọ́ náà lọ́ba ìfẹ́, ọ̀dọ́ ni majority àwọn ọba tá a nílẹ̀ ní. Kọ́lọ́run kó gùn wọ́n lẹ́mìí, kọ́lọ́run má jẹ́ kí wọ́n kánjú wàjà, kọ́lọ́run bá wa kó lọ́ra ẹ̀mí wọn. So ẹ jẹ́ kí a gbé ìfẹ́ lọ́wọ́. Ìtàn á máa ba nǹkan jẹ́ ni, ìtàn á máa wó nǹkan lójúmọ́lẹ̀ ni. Ẹ̀mí wọ lọ̀gá ìwọ ṣe kinní kan. Ṣé bí wọ́n ṣe jọ̀gà tó, ṣé gọ́ọ̀mẹ̀ntì ń control gbogbo wọn? Ibi tó ti yẹ ká wò ó nìyẹn pé a ti pàdánù nǹkan, a ti sọ nǹkan nù lórílẹ̀‐èdè yìí. So nídìí èyí, ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni, a bẹ̀ yín ni, gbogbo ẹ̀yin tó ń bẹ ní ìgbọ́nu, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe òfin tó tó lórí ikú tó pa bàbá yìí. Agbára lọ́wọ́ Ọlọ́run, ànífẹ́rù wa sọ́yìn. Ẹ rántí pé bàbá yìí níyàwó, ó láwọn ọmọ, ó níyàwó lọ́mọ o. Ẹ má jẹ́ kí wọ́n fọwọ́ ọlá gbá wọn lójú débi pé wọ́n máa kú báyẹn náà. Torí kò kàn mí, kò kàn mí, àmẹ́ni tó padà tí ó padà kàn lọ́la o. Sẹ́ni tí ò lè travel lọ sílùú Ọ̀yọ́. Àdẹ̀mọ́ ẹni náà tó wà nínú òkùnkùn tó gbéṣẹ́ ibi lọ́wọ́, tó sọ pé ẹnikẹ́ni tó bá ti dé, ohun tó ń mọ̀ ṣe fúnrú ẹni bẹ́ẹ̀ lélẹ́yìí. Àmọ́ iye àwọn tí wọn ò gbéṣẹ́ rán tó ṣe pé wọ́n ń wábi tí wọ́n ti fẹ́ test oògùn wọn. Àwọn ọmọ Ọ̀yọ́ gidi wà tí wọ́n ń pè mí, wọ́n ń pè mí tí wọ́n tó jẹ́ àwọn ọmọ ọkọ. Ẹ jọ̀ọ́, ẹ já fi ọ̀rọ̀ ìjà àgbà sílẹ̀, ẹ filẹ̀. Wọ́n ní àlà wọn ló máa ń fọ oko ọ̀lẹ́ wọn. Ibi tọ́lọ́run bá dá oníkálukú lóhùn dé, gbogbo ayé lórí. Nígbà tí Ọ̀yọ́ sọ pé àwọn làwọn ní àwọn olórí kinní kan, ìbéèrè tí mo fẹ́ béèrè, ibo làwọn Ọ̀yọ́ ti ṣẹ̀ wá? So kò rújú, kò rújú. Wọ́n dẹ̀ ní ẹni tí ó bá ti sọ̀kò sílé bàbá ẹ̀ ní, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó fa má sùn lé ni. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ nísìnyí. Tó oyin ṣe tán, oyin lọ nú kókó igi. Ìran tàwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí. Èmi Àjànàkú, mo fẹ́ mọ́ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọ́kòkò ẹ̀gẹ́dẹ̀, àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko ni mí tí sojú alábòsí kàṣàǹgbà. Ire o, ire kàǹkà.